Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láti ẹ̀yìn wá sí àyè wọn ní iwájú mi. Family members, friends and well-wishers of the Akinsanyas. It's a good time to join them as they make their way to the
Orúkọ yìí ló ti dára Akínsànyà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.